بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله القاهر، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ثم صلاة الله تعالى وسلامه على خير خلقه محمد صلوات الله تعالى وسلامه عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run ọba tó fúnra rẹ̀ lánàá lọ sọ fún wa ọba ọ̀rọ̀ tó jẹ́ pé nínú jẹ́ ọ̀rọ̀ rẹ̀ gan ló ṣàlàyé níjẹ́ òní ti pẹ́ tó kọ́ wa bá a ṣe fẹ́ dúpẹ́ lórí ìdáyà tó ṣe fún wa ìmọ̀nà.
الحمد لله.
Ó ní AlhamduliLlahi alladhi hadana li hada. Ó ní ayé mùsùlùmí jẹ́ mọ́ sọ wípé adúpẹ́ fọ́lọ́run ọba tó fún wa mojú ọ̀nà yìí. Wa ma kunna linahtadiya, àbámọ́ ti dọ́nà yìí máa lawla an hadana Allah, tí ìbá ṣe kọ́lọ̀ fún ẹsẹ̀ wa lé ojú ọ̀nà yìí. Sẹ́rí pàwà kọ́ la gbọ́n tàbí jẹ́ mùsùlùmí, torí pé ìwọ̀n olówó tó lágbára jùlọ. Inna Allaha yu'ti dunya liman yuhibbu wa liman la yuhibbu. Ọlọ́run a máa gbáyé fẹ́ni tó wù àtẹ̀ntí òwú. Ọlọ́run a máa gbáyé fẹ́ni tó fẹ́ àtẹ̀ntí ò fẹ́. Ọlọ́run a máa fún lówó ọlá gbogbo tí ń jórí ayé, a lè gbé fẹ́ni tó fẹ́, ó lè gbé fún ẹni tí kò fẹ́. Ìyẹn ni wípé èèyàn lórí ayé lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ kò túmọ̀ sí àmì wípé Ọlọ́run fẹ́. Èèyàn wá pọ̀ lórí ayé gan, lówó lọ́wọ́ tó pọ̀, ó kọ́lé rẹpẹtẹ, ó pọ̀ lórí ayé, kò túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀. Tó jẹ́ eléyìí jẹ́ pé yardstick tá a fi mẹ́jọ ìfẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kò sí níbi dúkìá ayé. Àmọ́ wàlá yu'ti dina, Ọlọ́run wà ní fẹ́rẹ̀ kankan lẹ́sìn Islam illa liman yuhibbu, àfẹnitọ́lọ́run ọba àlekè ọlá bá fẹ́ nìkan. Eléyìí ló já mà pé nínú ẹ̀tọ́ Ọlọ́run fẹ́ lèmi àti yín wà. Táwọn á ní wá mélòó gan lára wa, àyè mélòó la occupy inú ayé tó fi jẹ́ pé àwa náà tọ́lọ́run ọba àlekè ọlá ń fìfẹ́ rẹ̀ bá lò tí ń fẹ́ láyé lónìí, tó fẹsẹ̀ alójú ọ̀nà Islam tó jẹ́ kó yé wa yékéyéké, tí ò kó wa sínú wàhálà, kò dà wá sínú hayrọ̀. Àmọ́ bẹ́ẹ̀ kí ní ká máa fòókè tẹ́yìn òsì ní ẹ̀ka tí ó gbà mẹ́. Àmọ́ ṣe wàhálà lásán tó jẹ́ pé lẹ́yìn wàhálà yóò tún jíyà bọ́ bẹ́ẹ̀ kó àfikún sóyè. Ẹ̀mí àti yín àlẹ́mọ ìyọ̀ lọ́wọ́ kó mọ̀ já mọ́. Torí ẹni tó bá ti kúrò níbẹ̀, tó bá ti kẹsẹ̀ gẹ̀rẹ̀ kúrò níbẹ̀, tó fi bọ́ sọ́wọ́ ìbínú Ọlọ́run tó di kèfèrí, òní ò mọ iyì ìdáyà Ọlọ́run. Adúpẹ́ fọlọ́ lórí eléyìí. Ọlọ́run ọlá ọpẹ́ àlékún ìmọ̀nà Ọlọ́run mọ́sà sífẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run wọlá apá fọlọ́ lọ́kọ́ bá kí Ànábì sallallahu alayhi wa sallam, wọlá kẹ́ kí àwọn sọ̀hábà rẹ̀, ó kí àwọn tàbí àtàwọn àtúbáwò tàbí àyìn, kó ṣàánú àwọn àfọ́ alápapọ̀, àfọ́ dáadáa, àfọ́ ẹni rí, àfọ́ àti wọ́n dúró déédéé pẹ̀lú Ọlọ́run tí wọ́n láníyàn rí, àwọn mùkùlùsùn náà, àwọn àfọ́ àwọn sàbà sọ lẹ́sà dáadáa. Bákan náà wọ́n tó gbèsè ọlọ́run àlẹ́kọ̀ọ́ dání tí wọ́n ṣe dáadáa tọkàntọkàn, Ọlọ́run sàbà sọ lẹ́sà rí. Àwọn tí wọ́n bí wa tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n wà àbí tí wọ́n kú sórí Islam, Ọlọ́run sàbà kẹ́ wọn, Ọlọ́run sàbà san wọ́n lẹ́san dáadáa. Àwa náà, Ọlọ́run kó san wọ́n lẹ́san dáadáa, kó jẹ́ àṣẹ tá a ṣe yìí, kó jẹ́ ká ṣe dé ibi rẹ̀, kó jẹ́ ká ṣe wọnú àlìjánnà, kó sì fi ayé náà ṣe èmi fún wa. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀ jama, ìtẹ̀síwájú lórí tírà wa Talbisu Iblis, Satanic Confusion, lójú èṣù, èyí tí a ti ń bá lọ, tí a ṣàlàyé ẹ̀ débi ọ̀rọ̀ dhikru talbisihi ala al-yahudi, ọ̀nà tí ṣètọ́nù gbà mú àwọn Jew, tá a ti ṣàlàyé oríṣiríṣi tó kó sínú ẹ̀mí wọn níròyìnròyìn àtàwọn èròkérò tó fi dórí tí ó kó sí wọn lẹ́mìí against ànábì Ọlọ́run tààrà sí wọn, ànábì Musa alayhi salam, tí wọ́n pè lórúkọ tó wù wọ́n, tí wọ́n ló sòpá òṣùpá ni wọ́n àwọn nǹkan báyìí wọ́n sin ó lọ bọ́lọ́run sọ̀rọ̀ láàrin bí 40 ọjọ́, wọ́n ti ń bọ òòṣà, wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ tó fi padà tó jẹ́ pé ó padà gbé wọn ṣépè ní tó ní fafruq baynana wa bayna al-qawmil fasiqin. Ó kọ́ tó pè wọ́n nìyẹn. Ó ní Ọlọ́run níbi abadé yìí sòpinya láàrin èmi yẹn, èmi àtọmọ ìyá mi Harun àti àwọn aráabí, àwọn pòkì wọ̀nyí.
Tí wọ́n ti kó lójú ọ̀nà rẹ̀ wọ̀nyí, tí wọ́n ti jáde kó lójú ọ̀nà ẹ̀sìn rẹ̀ wọ̀nyí, Ọlọ́run pín wa níyà, wọ́n yẹ sọ lórí rẹ̀. Ẹni ó fi orí kejì orí ìròyìn wa níbi tí wọ́n fún wa ní kúndé ogbelugbe ọ̀sẹ̀ pé wọ́n sì dààmú tààrà for 40 years, yatihuna fil ard, ni wọ́n fi rìn kiri tí wọ́n rójú tú ọ̀nà. Wọ́n rìn, wọ́n padà sí ibi tí wọ́n tún bára wọn, tí wọ́n ti gbéra ni wọ́n tún padà pa lẹ́yìn ìrìn àjò ọdún kan. Wọ́n padà ibi tí wọ́n ti kúrò náà ni wọ́n tún padà sí. Ọlọ́run lọ bẹ́ẹ̀ for 40 years, ọ̀pọ̀lọpọ̀ wọn ló padà rán síbẹ̀. Ọlọ́run tó ní kárí wa Dawud alayhi salam, Ọlọ́run tó fi ṣe ẹni tó padà mú wọn wọ inú ibi tí wọ́n lọ. Ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn náà ládé ní Ànábì sọ̀sọ́lá, prophecy ẹ̀ tó wà nínú Old Testament wípé kí sí òjíṣẹ́ Ọlọ́run ń bọ̀, ibi tí ó ti wá, wọ́n mọ̀, wọ́n kà á, wọ́n dẹ̀ kó tó di kódé wà tọ́lẹ̀ jẹ́ pé bó ṣe ní nìyẹn. Fápẹ̀júwe àdìsí sọ wọ́n gbọ́ wọ́n tó di wáyà ẹ̀ rẹpẹtẹ, ó kọ́ àrófẹ́nu gbọ́ọ̀dọ̀ àfọwọ́ àbúrò rẹ̀ kọ́ sábà yẹn lọ sí. Qal, ó ní ata Rasulullahi sallallahu alayhi wa sallam bayta al-madarisi. Ànábì lọ sí ilé ìdánilẹ́kọ̀ọ́ ní tí wọ́n máa ń pè ń jọ ọ̀nà. Then even the name church has no basis in the Bible. Tó bá sọ pé wọ́n ni ẹjẹ́ open challenge lélẹ̀. So wọ́n bá kọ́ àwọn wọ́n ní ẹ Jesus sọ wípé Peter was the bedrock of the church. Oníbọ̀lẹ́ tí mo gbà kó sọ bẹ́ẹ̀. Synagogue àtẹ́bẹ̀ẹ́ náà Jésù wọ́n rántí gbogbo tó láyé lọ wàhálà tó lọ, wọ́n rántí kọ́ ilé ìjọsìn. Synagogue tó wà ńlẹ̀ tí wọ́n ti ń jọ́sìn jọ́ náà náà lóde lórí pé wọ́n ń síkéré, lórí pé wọ́n ń ta ọjà ńbẹ̀ lórí ọgbà sí ọgbẹ́ máa náà wọ́n àtàwọn disciple ẹ̀ wọ́n náà jáde ẹ̀sẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run dídá ti máa tajà. Kò ní lè jọ́sìn kẹ́kọ̀ọ́ tó gbogbo Peter was the kìnìkan kan foundation of the church, bedrock of the church. Gbogbo àwáwí wa nìyẹn, àwáwí àwọn arábí ni. So ìtẹ́ máa ń pè lásìkò wọn máa ń pè ní ilé ìdánilẹ́kọ̀ọ́ ní táwọn Jehovah Witness wọ́n sọ lónìí pé wọ́n ní ilé ìkíni, ilé ìpàdé kankan bẹ́yẹn. So níjọ́ náà ní Madina, Ànábì sàlám àti olùkọ́ Ànábì dìde, Ànábì lọ, Ànábì wa lọ sí wọ́n pè ní Baitul Madaris. Ànábì lọ sí ilé ẹ̀kọ́ wọn jọ, ilé ìdánilẹ́kọ̀ọ́ ni wọ́n ń pè bẹ̀, like a school. Ànábì lọ bẹ̀, ó lọ bá wọn wọ̀ bẹ̀ wọn faqal wọn bẹ̀ sọ wá dé wọ bẹ̀, ó bá wọn Christians ń bẹ̀, Jew bá wọn bẹ̀, pápá àwọn Jew rather, àwọn Jew ló bá ń bẹ̀ ìjọ náà ní Madina. So wọ́n ní akhriju ilayya a'lamakum. Ànábì ní ẹ jẹ́ kí n rí ẹni tó nímọ̀ jù láàrin yẹn, tó jẹ́ olùkọ́ yín jùlọ ń bí, ẹ pè jáde, mo fẹ́ rí, sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ tó tipẹ́tipẹ́ ló ṣe Ọlọ́run tí kíni ló ti mọ́ ń lọ gbé bá wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá pé kò sí jà láàrin wa, ìyàtọ̀ wọn níbẹ̀ láàrin tí wọ́n fún mi àti tí wọ́n fún yín, kí ló yí padà kó ló sọ di tẹ́ wá dẹ́sẹ̀ dì báyìí? Ó sì ní pé ilẹ̀ wọn wá gbógun ti iṣẹ́ Ọlọ́run tó fi rán mi. Ṣé bẹ́yìn náà rí inú àkọọ́lẹ̀ tí ó sì Ọlọ́run gbé súnmọ́ wa, ó lọ bá gbogbo wọn léèrè torí Islam ẹ̀sìn náà máa gbé tí ẹ̀sìn sẹ̀sìn náà máa ṣe inú kọ́nà yàrá kí sẹ̀sìn awo. So Islam is never an occult. Tẹ́nìkan wọ́n sọ wípé kò lè jáde pé tá à ń ṣe bí ẹ̀ lè máa ń pa ẹ̀. So kò lè yí ọ, you know you are not in spirit, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. You are not in spirit ti ń jẹ́ bẹ́ẹ̀. So Ànábì gbé súnmọ́ lọ bá wọn, fa kharaja ilayhi Abdullah ẹ̀rí bínú Suraya, arákùnrin kan àpè ní Abdullahi ló kọ́ ẹjọ́ rẹ̀ mọ̀tún náà nìkan sí jó kọ́ ní ẹ̀ Abdullahi ló kọ́ jẹ́ náà jẹ́ júùsì ni. Ó bá jáde sáré bí sọ̀sọ́lá, òun lẹni tó lọ tó nímọ̀ jù jọ tó jọ́gbé àwọn ọ̀gá àwọn jọ náà ní Madina tó sàbàkí àtàsọ́lá. Fàkọ́lá àbí Ànábì wá lọ, Ànábì wá pé Ànábì ò tó ń sọ bí ẹni sọ̀rọ̀ tí ó kà wọn lá lójú wọn. Ànábì pé sí kọ̀rọ̀ tó jẹ́ lórí wọn. Fanashadahu Allahu bidini. Ànábì wá bẹ́ẹ̀ pé mo fi Ọlọ́run ọba àlekè ọlá tó jọ ọba tó ní Islam, tó dẹ̀ dá ìwọ náà, tó dẹ̀ béèrè pé ó dẹ̀ Ọlọ́run yìí dẹ̀ sọ bá confusionist. Our God is never a God of confusion. Ọlọ́run ìsọba tó dá tó dá tó àdá nǹkan rú. He's a confusionist Ọlọ́run bá wa. Wọ́n ní mo fọlọ́run bẹ̀ ọ́ pẹ̀lú ẹ̀sìn rẹ̀ tọ́lọ́run bá lẹ́kẹ́ lábẹ́ kalẹ̀, wa bima an'ama Allahu alayhim, àti.
Ìfẹ́ fi kẹ́ fún wọn tọ́lọ́ náà sọ̀rọ̀ Kùránì fún òun kẹ́ wọn, òun ṣàánú wọn, òun fún wọn lórí tó pọ̀. Ní wọ́n fi ń bẹ arákùnrin Júù yìí, Abdullahi, wà pàámà fún mi mọ́ni wà sẹ́nuwa gbogbo tọ́lọ́ ọba àlekẹ́ láfi kẹ́ wọn níjọ́ náà, àwọn bá lára bá wọn tí wọ́n bẹ nínú ìrújú, nínú wàhálà, tọ́lọ́ dẹ̀ ń sọ oúnjẹ oyin àti tọ́kí kalẹ̀ fún wọn tí wọ́n ń jẹ́ níjọ́ náà. Arábìnrin rẹ̀ létí wọ́n fi ń bẹ̀ gbogbo àwọn nǹkan gbogbo àánú Ọlọ́run tó ṣe fún níjọ́ náà, níjọ́ tó jẹ́ pé kò sẹ́ni kan tó lè láyé àfọlọ́ tó láyé pọ̀lọ́wọ́ fìrà áwọ̀. Mo fà àwọn àánú ọ̀rẹ́ mo fi àánú ọ̀rẹ́ mo fi bẹ̀yìn. Kódà ìyẹn nìkan wọ́n lọ́lọ́hùn bí yí mẹ́rin gọ̀mọ́ ọba àlékè ọlá sí ni ó tún wá nígbà tó yẹ kó rò ti máa pa wọ́n, Ọlọ́run tó wá sẹ́ ìjìbò wọn, ó fi cloud ẹ̀sùjò ó fi ṣe òjì lórí wọn, kò jẹ́ kó jò òòrùn tó pa wọ́n fọ gbogbo yọ àsìkò tí wọ́n fi rìn pátá. Ọlọ́run ní kí sánmà ó sì jìbò wọn ni òòrùn ó wà ní òòrùn pé òòrùn mọ̀ wá sàn wọn ní kókó nínú desert. Ọlọ́run ní kí ẹ̀sùjò kó súnmọ́ wọn, wọ́n ń lọ lábẹ́ kí lábẹ́ umbrella Ọlọ́run bá àlekè ọlá tí òòrùn máa pa wọ́n. Alẹ́gbọ́n létí pé mo fa àwọn nǹkan wọ̀nyí mo fi bẹ̀ ọ́. Ata'lamuna anni Rasulullah, ǹjẹ́ ẹ mọ̀ wípé èmi yìí òjíṣẹ́ Ọlọ́run lẹ́mí? Alẹ́gbẹ́ lọ́kọ̀ fún ọlọ́dọ̀ wọn pé kó wọ́n jẹ́ pé bóyá kò yé wọn ni wọ́n ò fi gbà fún wọ́n pé olùgbé ṣé pẹ̀lú pé tí wọ́n fi bẹ̀ ọ́ yìí, ǹjẹ́ ṣé ẹ mà mọ̀ dájú wípé ànábì Ọlọ́run lẹ́mí, àbí kò yé yín ni kí n ṣàlàyé? Ànábì gbélé rẹ̀ bẹ̀rẹ̀ kọ́ ó ní Allahumma na'am, kìí sọ̀rọ̀ bó ṣe rí gẹ́lẹ́ nù, á mọ̀ kó jù sí Ọlọ́run tó rán ni ọ́ tó sì jẹ́ tìgbẹ̀yìn. Wa anna al-qawma, ó ní kódà kẹsẹ̀ kẹsẹ̀ pé mẹ́rin kan ní wọ́n mọ̀ gbogbo àwọn èèyàn tó rí, gbogbo àwọn gbogbo tó jẹ́ Júù láyé pátá láti lórí Mọ̀dínà débi tí wọ́n dé láyé, la ya'rifuna ma a'rif, gbogbo tí mo mọ̀ ẹnikẹ́ni làwọn náà mọ̀ pé ìwọ Muhammad sọ̀sọ́lá ànábì Ọlọ́run kìí sí Ọlọ́run gbẹ̀yìn ní ọ́ ọ̀ẹ́sọ̀kùrọ̀. Kódà kò tán síbẹ̀, wà inna sifataka wa na'ataka lamubinun fi tawrah, kódà gbogbo òròyìn rẹ, prọfẹ́sì pọ̀npọ̀ àsọtẹ́lẹ̀ rẹ pátá ní ń bẹ nínú àtàwọ́rọ́. Walakinnahum hasaduk, ṣùgbọ́n ṣe kí mọ́tọ̀ kìí ta rẹ ní kíni òun ni wọ́n ń ṣe ògẹ́ bọ́lá wọn ti sọ́nù Qur'an, kìí ta rẹ ní wọ́n ṣe lè jẹ́ kọ́tẹ̀kẹ́ tó mọ́ rò mọ́ jẹ́ kí ìyẹn bà ọ́ nínú jẹ́ ti pé wọn ò mọ̀ kọ́ kìí ta lásán ní òjẹ́ kan gbà fún ọ, wọn ò gbà fún ọ hasadan min indi anfusihim min ba'di ma tabayyana lahumul haqq. Wọ́n ti mọ̀ lódó, wọ́n dẹ̀ ti mọ̀ lódó dẹ̀ wọ́n sí wọn, ṣùgbọ́n wọn ò fẹ́ tẹ́gẹ́ ni wọn ò fẹ́ kìí ta ní òjẹ́ wọn gbà fún ọ. Ó sọ ẹfà nàbì sọ̀sọ́lá kọ́ ànábì wa ní fama yamna'uka ant, ìwọ tó wá mọ̀ tó dẹ̀mọ̀ tó dẹ̀ wá sí ẹ̀ pẹ̀lú ara àtọ́lọ́run báyìí tó fi lè jáwọ́ fún mi báyìí, kí ni ìwájẹ́ kí wọn náà tó wá tẹ̀lé mi kọ́ sí Islam? Kọ́ ó ṣe mọ́tò akrahu khilafa qawmi, ó ní kò tẹ́ mi lọ́rùn, mo kórìíra kí n wá go against àwọn àjọ mi, kí n yapa àwọn àjọ mi, ìfẹ́ yapa wọn. Ànábì sọ bẹ́ẹ̀ ni, ó ní wàásà ayé tí wà òǹkà wà yuslimu fa uslim. Ó ní ṣùgbọ́n ó ṣeé ṣe o, bóyá bọ́lá ń bá kó sí wọn lọ́kàn, wọ́n lè padà tẹ̀lé ọ, wà yuslimu ká gba Islam, fa uslima, èmi náà wà gba Islam ńgbà náà. Subhanallah, èjì pàjù sẹ́lẹ̀ ní tẹ̀lé oúnjẹ náà. Bí wọ́n ṣe mọ̀ òdodo lẹ́yìn tí ó dàrú kankan, ìyẹn lójú ayé ànábì gan wọ́n mọ̀ òdodo, kánábì ò tó dé wọ́n mọ̀ òdodo, kò tán síbẹ̀. Ẹ̀rí mi lọ́dọ̀ kan náà àwọn àfáà wa Sálámà bínú Sálámà bínú Waqsh, àfáà yìí ni ó ń sọ̀rọ̀ nínú àwọn sọ̀rọ̀ ara Mọ̀dínà tí wọ́n wà Mọ̀dínà jọ náà ni. Oníkánà lánàá járọ̀ lè Yahud, ó ní aládùúgbò kan bẹ tá a ní tó jẹ́ Júù fi Bani Abdul Ashhal, nínú ẹbí Banu Abdul Ashhal, tó jẹ́ wípé aládùúgbò àwọn táwọn jọ ń gbádùgbò ní níbò àwọn ni. Ó ní fa kharaja alayna yawman min bayti, ó ní ìgbà kan wà jáde, ó kàn jáde sí láàrin sí agboolé àwọn kan tó bí a kò di àwọn Banu Ashhal níjọ́ náà, ó kàn jáde síbẹ̀. Ó ti jáde síbẹ̀ qabla mab'ath an-nabiy sallallahu alayhi wa sallam, lásìkò táwọn wí ìjọ táwọn wí Wọn ò tí gbé ànábì dìde gẹ́gẹ́ bí ànábì ìjọ náà, ànábì ò tí dìde ìjọ náà bí ànábì Ọlọ́run tó fi jáde sáwọn níjọ́ táwọn yìí. Hatta waqafa ala majlis Bani Abi Ashal, tó fi di pé ó dúró níbi tí àwọn Banu Ashal, àwọn ará Mádínà wọ̀nyẹn bí kan Mádínà ìtàn máa ń jókòó sí, ó wá dúró mẹ́ níbi àtẹ́ndà wọn, ó débẹ̀ ló bá dúró. Qala Salama, àfáwọn ìwà ṣàlàyé lọ wípé wa ana yawma'idhin ahdathu man fihim sinna. Ó ní inú ẹni tí ń bẹ láàárín àwọn Banu Ashal níjọ́ náà, òun lẹni tó kéré jùlọ ní ọjọ́ orí láàárín wọn jọ náà. Aláyà búrúdàtọ̀, òun wọ aṣọ bí àrá tó ń dàbúrà jọ náà, tó ń wọ̀ jọ náà. Ó ní bó ṣe wọ́ murtaji'an fiha. So bìfànáì ahali, òun kàn rárá gbẹgbẹ nílẹ̀ tó òun sì bí ẹni gbẹgbẹ nílẹ̀ báyìí tó ń relax ní àgbàlá àwọn tó ń kàn sí fàájì tó. Arákùnrin táwọn yìí tó jẹ́ Júù yìí, ó ní fadhakara al-ba'tha wal-qiyama wal-hisab wal-mizan wal-janna wan-nar. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí, ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n pè wáàsù, ní wọ́n sọ̀rọ̀ ìbáwọn pé àlìkámọ́ òde resurrection wa, tá a bá kú ògo àdìde, ìyá arákùnrin Yahudi. Wal-qiyama, à ń dẹ lẹ́yìn ikú, lẹ́yìn ikú sáré ẹ̀kọ́ lókù, nǹkan tí ń bẹ lẹ́yìn ọ̀fà kú ojú òjé rẹ̀ lọ. Alimọ́tù, ikú fúnra rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ikú fúnra rẹ̀ fúnra rẹ̀ gẹ́gẹ́, bó ṣe lè tó yẹ, ashaddu ma qabla, olóle ju bó tó ṣáájú ikú lọ, bó ti wulẹ̀ kí ìnira mú yàn tó, ìnira kó ju ìnira tó mú ọ lọ. Ọlọ́jọ́ mi wógùn, mọ́jà sọ́kú, wọ́n sì jà kúkú yà. So ikú le ju tí yóò ṣáájú ẹ̀ lọ, ṣùgbọ́n ahwanu ma ba'da, àmọ́ ọkọ̀ tó kù tó tẹ̀lé ikú yẹ́yẹ́, òun ló le jù kú lọ. Ìyá mọ̀ mẹ́ta bá kú tán, wal hisab, kódà tá a bá gbé àdé àásìsì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá yóò bu wá léèrè. Wal mizan, wọ́n gbé scale kalẹ̀, ẹwọ gbogbo tó lọ sọ ní gbogbo tó jẹ́ àwọn gòbí yard tí ànábì wá ṣàlàyé fún wa. Kánábì tó ní jọ́nà, arákùnrin fi jù yìí, ó ti ń sọ fáwọn ará Mọ̀dínà tí wọ́n jẹ́ kéèfì ní jọ́nà, táwọn ò tí ì sí lórí ẹ̀sìn kankan, èfìrí ni wọ́n jọ́nà. Ọlọ́run gbé òṣùwọ̀n kalẹ̀ tí yóò kó sẹ́ẹ̀rẹ̀ síbí, iṣẹ́ ibi síbi kejì, èyí tó bá tẹ̀wọ̀n jù yóò di tábìlì tálùkù lọ. Wal janna, àwọn kan wọ àlìjẹ́nà ìjọ́nà, àlìjẹ́nà Ọlọ́run bẹ, àwọn kan lọ bẹ. Wà náà, iná Ọlọ́run bẹ, àwọn kan lọ bẹ. Ẹ ti ṣe wá sí ìfún ọjọ́ náà tó sọ gbọ́n táwọn èèyàn sọ̀rọ̀ àpẹ eschatology, wọ́n ti sọ tó ṣe wá sí eschatology yìí, life after death yìí, arákùnrin tí ń sọ̀rọ̀ Júù ní ìjọ náà, kódà ànábì ò tí di ànábì ò tí gbèǹde ìjọ náà, ń ṣe bẹ́ẹ̀ fáwọn rẹ̀. Bó ṣe wá ṣe bẹ́ẹ̀ tó ń ṣàlàyé yìí, tí ń ṣàlàyé yìí lọ, faqala dhalika liqawmin ahli shirkin, ń bá àwọn tó jẹ́ pẹ́lẹ́bọ ni wọ́n ní ṣe wá sí fún ìyá wọn níjọ́ náà, táwọn jẹ́lẹ́bọ ní ṣe wá sí fún ìjọ náà. Wa ashabi awthani, àwọn tó jẹ́ pé ẹbọ ní kíni wọ́n ní òsà tí kíni tí wọ́n forí balẹ̀ fún àwọn ní táwọn tó jẹ́ pé àwọn la yarawna ba'than ka'inan ba'da al-maut. Àwọn táwọn ìjọ náà tó náà jẹ́ kan nù àwọn ògbà wípé lẹ́yìn ikú nǹkan mìíràn tó kù, pé wọ́n gbé àdé lẹ́yìn ikú, àwọn ògbà kò sínú nínú principle tàwọn, doctrine tàwọn, gẹ́gẹ́ bí ẹni lẹ́bọ̀njọ́ náà, àwọn ògbà. Ìwọ́n ń bá wọn ṣe wà sọ pé ó wá o, fàkọ́làlà, ó ní àwọn aṣọ fún wáyà kìí àfìlà pé ọ̀ ṣe dáa lé ó ṣe fún ìwọ arákùnrin àtàrà àwọn àtàkà yẹn, ṣé gbogbo tó ń sọ iná lọ́rùn pé ṣé yóò ṣẹlẹ̀ sá ǹjọ́ wà báwọn yẹn ṣe máa ń jiyàn pé ṣẹ̀gá gbọ́rọ̀ sẹ́nìkan ti kú, ó ti lọ̀rọ̀, ó ti bọ̀ rí tó fi mọ́ ti ṣẹlẹ̀ lọ́rùn lẹ́ẹ̀jẹ́ agbádùn, ẹni bá ti kú kú nù, bá ṣe máa ń jiyàn jọ náà lónìí táwọn náà máa tọ́ka kú náà máa jiyàn rẹ̀ ẹ̀wọ̀n má jẹ́ agbádùn àwọn afárá alẹ́ máa ní sáfà àkọ́kọ́ dọ̀rùn rí àwọn àtọ́ ní yóò mú ọmọdé wà jẹ tí àbí bí náà bá délẹ̀ bóyá àwọn nìkan àwọn àti bẹ́ẹ̀ lọ láwọn ẹ̀mọ́ fi ń sọ̀rọ̀ pé ẹ̀kọ́ sí wọn bá ti yá àwọn táwọn bá ti kú àwọn ò ní kí wọ́n sin súnmọ́ àwọn wà sẹ́lọ̀n dáadáa tọ́lọ́wọ́ bínú. So bọ́lọ̀ bá ti wá ìbínú Ọlọ́run, ìwọ lọ sílẹ̀ yìí ló ń ṣe sá lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kan bínú ju òní tó bá ti jù ó báyìí tó gbá Ọlọ́run náà, ẹ̀yìn náà lọ́wọ́ bọ́ sí orí yóò ti bínú ju òun jù.
Ó kàn lọ́wọ́ sẹ́yìn, ó máa èsì tó kún fún bá ṣe mọ́ òun lọ́mọ tuntun jẹ dèdè mọ́ lélẹ́yìí. Àwọn àpárá dáadáa táwọn èèyàn máa dáa, ṣé wọ́n rò pé àwọn náà sọ pé àwọn sọ fún jẹ́ pé ìwọ arákùnrin jù sọ̀rọ̀ pé wọ́n tọ́ sọ ẹ̀ ní orí bẹ́ẹ̀. Anna nasa yub'athuna ba'da mawtihim. Wọ́n sì pé àwọn èèyàn Ọlọ́run tó gbé òdìdí lẹ́yìn ìgbà tí wọ́n bá kú tán. Ila darin, lọ sáàyè ibì kan, ilé ibì kan, fiha jannatun wa narun, tó jẹ́ pé ń bẹ́ńbẹ́ àlìjẹ́nà, ń bẹ́ńbẹ́ ilé náà, tó jẹ́ pé yujzawna fiha bi a'malihim, tó jẹ́ pé kálukú wà gbẹ̀san gẹ́gẹ́ bí iṣẹ́ tó bá ṣe láyé. Sọ̀rọ̀ pé yìí ó wà bí kọ́ọ̀lù náà, wọ́n ní bẹ́ẹ̀ ni o, bó ṣe nínú walladhi yuhlafu bihi. Ó ní jọ́nà àwọn fi tí wọ́n fi búra jọ́nà gẹ́gẹ́ bí àwọn táwọn jẹ́ kèfèrí, ìyí táwọn fi máa ń búra, àwọn fi búra o wípé yawaddu ahaduhum anna lahu lahdatan min tilka an-nar bi a'zami tanur fi dhalik fi dáa. Kálukú wọn ni wọ́n rò jọ́nà wípé níbi táyà rú àwọn tẹ̀rù tún bá wọn pé ẹ̀hẹ́n ọkùnrin ó mọ̀ kálà, níbi tí àwọn táyà jẹ́ lẹ́bọ̀ gan tí ẹ̀gbẹ̀rọ̀ náà tún bá àwọn jọ́nà wọ́n pé àbí kó yà jẹ́ pé èyí táwọn wà lónìí kọ́lọ̀ kúkú ju àwọn sínú náà yẹn náà káwọn náà jọ náà yahmunahu thumma yudkhilunahu iyyah fa yudbiqunahu alayhi wa yajwa min tilka an-nari ghadan. Káwá mú àwọn káwá gbé àwọn yọ náà, ká máa gbé àwọn ará náà tí wọ́n ń wíwù níjọ́ náà pé bàbá tí wá wọ náà tán kó wá dijọ́ kejì kọ́lá tọ̀ ẹ̀pẹ̀lẹ́ ò, torí pé wọ́n rò bẹ́ẹ̀ pé torí láwọn ti báyìí ṣe pẹ̀lú ìgbàgbọ́ inú Ọlọ́run kọ́lọ́ kọ́ fún yàrá jẹ́ àwọn ọjọ́ tó ń sọ̀rọ̀ ọdún tẹ́rù bá wọn dé, kó wá dijọ́ kejì wá nìtọ̀ àti foríjì, kó wá yọ àwọn kó nínú iná. Pé àwọn ń rò bẹ́ẹ̀ níbi táwọn tẹ́mi àwọn ń so mọ́ pé àyà àwọn já wọ́n ti so wá sí fáwọn níbi tó ṣe wá sí tó jẹ́ pé ó rí wà touching níjọ́ náà. Wọ́n ní kọ́lọ̀lá wọ́n tún wá sọ fún pé wayhak wà mọ̀ ayàtú dhalik, lákùnjá ti àgbọ́rọ̀ náà ọmọ tó ń ṣe kí lẹ̀ rí i pé n tó ń sọ yìí yóò ṣẹlẹ̀ táwọn agbófin mọ̀ àmọ̀dájú pé tá a bá ti rí táwọn pé lóòótọ́ òní àlìkíyàmọ̀ sí kíni òní ń bẹ lẹ́yìn ikú, àṣìṣe òṣè lẹ́yìn ikú. Kí láàmì tá a fi mà arákùnrin yìí jíù yìí wà ní nabiyyun mab'uthun min nahwi hadhihi al-bilad wa ashara biyadihi nahwa Makkah wal Yaman. Yóò sọ pé àmì tẹ́ ìfúnni nabiyyun mab'uthun, ara ànábì Ọlọ́run kan ní o tí wọ́n gbé dìde. Ẹ̀rí tí wọ́n bá ti wá gbé arákùnrin yìí dìde, wọ́n gbèdé ní ọ̀nà ìlú ìnáwó sí Mẹ́kà àti ọ̀nà Yaman níjọ́ náà, wípé ọ̀nà ọbẹ̀ ní kíni lọ́lọ́run ó ti gbé ànábì yẹn dìde. Tó bá ti wá lè gbé dìde, tí ó di pé ẹ ti kúrò pé ànábì kan ti dé, ànábì yẹn dé, tẹ́ fẹ̀rífẹ́ tẹ́ pé ànábì yẹn ni tẹ́ confirm kó ní lóòótọ́, gbogbo tó ń wí pátá òní ó ṣẹlẹ̀. Wọ́n ní wàmọ́ta àdàrọ̀ gbàwó làwà rí ànábì tó ń sọ, so táàfin mọ̀ pé lóòótọ́ a lè confirm pé tó sọ mọ̀sẹ̀rí nìyẹn. Kọ́ọ̀lù arákùnrin jù yìí ó ní fanadọ̀rọ̀ ilá yìí jù yẹn wá, ó ní wá wojú òun, ìyẹn sálámọ́ tó gba àdìsí wa tó lòun lòun kéré jù láàrin wọn jọ náà níbi tárákùnrin tó sọ̀rọ̀. Ó ní jù yẹn wá wojú òun tó ìjọba kékeré, ó wá ní wa ana min ahadathihim sinna, òun sì kéré jọ náà jù láàrin gbogbo wọn. An yastanfidha hadha al-ghulam umrahu yudriku. Oníṣẹ́ arákùnrin tí gbàtẹ́mi tó bá di pé yóò fi dàgbà díẹ̀ tí ó fi tó ń fẹ́ bàlágà, arákùnrin sì kìíní, arákùnrin yóò ti dé. Arákùnrin sì kó súnmọ́ kìíní, kárákùnrin àtẹ́bí tó wí ó ti dé. Qala salamu salamu ní fawallahi ma dhahaba al-laylu wan-nahar hatta ba'atha Allahu rasulahu sallallahu alayhi wa sallam wa huwa hayyun bayna azharina fa'amanna wa kafara bihi baghyan wa hasada. Ó ní láti tó sọ̀rọ̀ yẹ, ọ̀sán àtòrújọ́ náà ò fẹ́ kọjá kò 24 hours ọ̀tá fi gbúrò pé Ọlọ́run ti gbé Muhammadu dìde ní Maka sallallahu alaihi wasallam. Ẹ tó ṣe wá sí fún wọn tó ní ìyẹn làmí pé ẹ̀lìkẹ́mọ̀ Ọlọ́run bẹ, wọ́n sì rò sẹ́yìn bá kú padà lọ gbẹ̀sán sẹ́ ayékọ́ ni gbogbo ẹ̀ parí sí. Ó ní òun náà wa huwa hayyun bayna azharina, òun náà ń bẹ láyé, ẹ̀wọ̀n ìjọ náà ń bẹ láyé ìjọ náà, ìjọ tó ń gbára fi dìde, gbogbo àwọn òkú àwọn wà láyé, kò dẹ̀ pẹ́ rárá. Ó ní bó ṣe ní kánà bìdé ẹ̀mọ̀, ó ti ṣe wá sí àwọn, ó ti prepare mind wọn ní fa'amanna bihi.
Bó ṣe nípa náà gbéra pé ah, arákùnrin tó sọ lóde yìí lóòótọ́ o, àwọn yà gba ànábì gbọ́n táwọn sallallahu alaihi wasallam, àwọn tẹ̀lé àwọn nígbàgbọ́ nú ẹ̀. Báwọn ṣe wá gbà nípa sàṣánlá wà káfàrọ̀ bí ẹni tó ṣe wá sí tí wọ́n fi gbà fún ànábì tí ń prophesy nípa pànábì ń bọ̀ wípé àmì pé gbogbo tí ó sọ nípa eschatology ó máa rí bẹ́ẹ̀, òótọ́ ni, kì í ṣe rọ́. Ọmọnìyàn ò dé lẹ́yìn ikú, Ọlọ́run ó gbé iṣẹ́ ìṣirò kalẹ̀ fún, yóò jẹ́wọ́ ọgbọ́n tó bá gbáyé ṣe, Ọlọ́run gbósùnwọ̀n kalẹ̀ fún, yóò wọ́n sí ẹ̀rẹ́ àti sẹ́ bí ẹ̀ ibi ó bá wá tẹ̀wọ̀n nú ẹ̀ níbi táwọn ayé wọn náà bí wà lè jẹ́ náà tó jẹ́ káwọn mọ̀ bẹ́ẹ̀, táwọn torí ẹ̀ fi kú ti pààrọ̀ pé ànábì Ọlọ́run tí wọ́n wíre tó jẹ́ kó wọ́n tẹ́lẹ̀ fáwọn nípa ànábì òun gán ṣe kí ni wàhálà ẹ̀kọ́ ànábì dé báyìí kò gbà fún ànábì sallallahu alaihi wasallam. That is, those are Jews for you. Bí Jews ṣe rí nù. Òun gán tó ṣe wá sí táwọn tó ti pẹ́ náà táwọn gbà tó rí kó fojú ara ẹ̀ ní báyìí tí wọ́n sọ pé ẹni wẹ́jú rẹ̀ ló ń gbà kò mọ̀ tẹ̀lé àdúgbà ànábì dé. Kí ló fà á? Bágbéyàn torí ọ̀tẹ̀ wà hasada àti kẹta. Fàkúlnà là wọ́n tó wá yá lẹ́yìn ọjọ́ dé àwọn sọ pé ah, arákùnrin lẹ́yìn bí ọdún díẹ̀ wá arákùnrin wailak ìgbéjìnà sí kẹ́ Ọlọ́run kó máa bá wọn ọgbádùn òyà Fúlàní rẹ lágbájá alasta lẹ́dẹ̀ kúta lánàá fi yìí mọ̀ kúnt sí wọ́n tó lọ sí wá sí arákùnrin fún wa ni? Kí ló wá mú ọtí wọ́n gbà fún kọ́? Ó ní bálà òun náà ni wàlákí lè sàbí ṣe eléyìí eléyìí kọ́ lòun gbà fún eléyìí wà lọ́jọ́ lórí àwọn kò pọ́síbù yóò tó wá dàbí ẹgbẹ́ àwọn àá kò ṣeé ṣe. Ẹwọ kìíta àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún ebi ó bá jù délẹ̀ rí ẹni bá wọn láyé lónìí. Àwọn ẹni àkọ́kọ́ tí wà kọ́kọ́ gbogbo tí Islam bá ti mú wa. Any principle from the Muslim world, no matter how beneficial ni ó jẹ́ to the world, Jew ní ọkọ̀ wá nǹkan alternative tí wọ́n fi gbógun ti nǹkan náà. In a book titled Protocolatul Yahudiya, the Jewish Protocols, tíra táwà fàkọ̀ wọ́n pè ní the Jewish Protocol, translation yẹn Protocolatul Yahudiya. Tíra yẹn oríṣiríṣi nǹkan ni wọ́n kọ gbogbo pé bọ́ọ̀lù bọ́ọ̀lù dé, sport dé nípìnlẹ̀, tíátà kan kóyọ̀ sí tíátà wà, kan kóyọ̀ sí music two, kan kóyọ̀ sí sport, pàápàá bọ́ọ̀lù nínú protocols wọn ni láti fi darí àwọn èèyàn pé àwọn èèyàn kan máa pọ̀ ní hajj. Tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ ọ̀sẹ̀ máa fọ́ọ̀sì wọn ẹ wọ́n báyìí sọ máa pọ̀ ní hajj àṣubúlébú. Tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ máa yìnbọn sí ẹtí pé ẹ mọ̀ gbọ́dọ̀ mọ́ lọ. Ẹ wo iye owó millions táwọn èèyàn fi lọ hajj nísìnyí. Nígbà tí wọ́n tilẹ̀kùn hajj tẹ̀kẹ́ àwọn èèyàn lọ, ẹlòmíì ti fẹ́ kú pé ha kò jẹ́ káwọn lọ hajj, ha kò jẹ́ káwọn lọ hajj. Owó rẹ̀ ní ọ̀nà o pé kò wá síbi ẹ̀kan láyé àbẹ́sẹ̀mí láyé tó rí irú unity yẹn àti uniformity yẹn tó rí ṣe the same time, at the same place, in the same period, in the same uniform, we do the same thing. Nígbà ẹ̀dọ̀ wọn ṣe kẹ̀kẹ́ náà papọ̀ lẹ́ẹ̀kan náà, millions of people pé àwọn distract wọn. So wọ́n lo music. Kí ni gbogbo àwọn Tupac, àwọn Big Daddy, maybe Michael Jackson, ẹjọ́ kí náà ń wí bẹ́ẹ̀ ń borí rẹ̀ nígbà tí nǹkan sọ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tí ẹ̀yin náà ń jẹ́ ọ̀dọ́ lọ́wọ́ ń gbà wọ́n tẹ́ wà tí ẹ̀yin náà sì ń Ṣàngó Òde. Ẹjọ́ kí ní ń wí gan? Ẹwọ́ bí wọ́n ṣe kó yọ̀ sí tó dàbí ìgbà wípé kò sí ìgbà mẹ́la ayé mọ́. Wọ́n ṣe é, wọ́n ní pé wọ́n ẹ̀ṣẹ́ tó náà kò dàbí èrò hajj. Àwọn òrí mùsùlùmí distract. Wọ́n gbé ọ̀rọ̀ tíátà wọn pé àwọn àbáfẹ́ wò fíìmù orí yóò bẹ́ẹ̀ dàrú. So gbogbo ẹ̀ẹ́dẹ́ráyè àti ronú gbẹ̀ bá wò ẹwò wò ẹwò pọ́nù kò sí tẹ̀ ní wò tán. So gbẹ̀ bá gbogbo ọ̀dọ́ tó yẹ kó forí rò àti tẹ́ kẹ́ ẹ orí ẹ ti wò orí yóò ti dàrú. So ohun tó yẹ kẹ́ ronú fẹ́ sìn tẹ́ orí yóò ní pé dára. Wọ́n ti rí pé ìyẹn náà àwọn yẹn sùn Islam tó ń ó tó flourish ló ṣẹlẹ̀ náà. Náà gbọ́rọ̀ bọ́ọ̀lù pé bọ́ọ̀lù ẹ̀ náà ẹ lọ ẹwọ sport, ẹwọ football pàápàá jùlọ lásìkò táwa yìí. Tọkọ-tìyàwó ló lé wọ́n dọ̀tá ara wọn. Bàbá àtọmọ wọn gbéra wọn sépè, màá na iye bàjẹ́ lónìí dájì bàbá yẹn ní bá wù màá na iye ẹfẹ kú èmi má wọrí èyí fi ọ pé mo ti rán ọmọ kan nísìn gbogbo àsìkò wọn lọ fẹ́ bọ́ọ̀lù wọn lọ jókòó sí ọmọ òsìkò nígbà Àwọn èèyàn bí wọ́n sọ wọ́n mẹ́sìn sọ fún Ronaldo Nàìjíríà ń bí ẹni tí ó mọ̀ ọ́ rí. Wọ́n wá ẹ̀wọ̀n tó wáyá, wọ́n wò pé àwọn èèyàn ìfẹ́ wọ́n tó wá kó tẹ́tẹ́ sí díẹ̀. Oríṣiríṣi náírà kìíní kan, náírà kìíní kan bẹ́ẹ̀tì, kìíní kan 1960, kìíní kan ṣe kìíní kan, oríṣiríṣi tẹ́tẹ́ burúkú tẹ́lẹ̀ ká àti ọmọ ọdún tó bá ti predict tó ti jẹ wọ́n náà rówó nítorí ọba àlejò alówó fẹ́ lọ́sọ̀ ní àkókò tá a sì sọ fún pé ọmọ sọ pé èsù tó fẹ́ gbà lẹ́rù náà ni pé ó fẹ́ distract yín. Ẹ̀rí àwọn bíkìrì là kúrò níbi ká máa rántí Ọlọ́run wà á ní sọ́lá àti níbi irun ẹlẹ́fà látò mọ̀ntàhú sẹ́yìn náà ẹ̀ wà á ní jìnnà sí nǹkan oríṣiríṣi ètè èsù bí. So wẹ́rẹ́wẹ́rẹ́ kò fẹ́ sínú ilé náà lónìí. Sport yẹn wọ́n achieve wéé mú wọn díẹ̀ nínú sport, nínú bọ́ọ̀lù. Every house ní kìnìyàn penetrate nínú àwọn protocol wọn nìyẹn. Wọ́n tó ń plan kàmí lọ́wọ́. Of course, bọ́ọ̀sì ń pè náà èlò ní ẹjọ́ kí ní gbà pàtó sọ pé wọ́n yẹ kí ní kan gbà ní per week, wọ́n sọ kí gba kí ní kan mílíọ̀nù lọ́sẹ̀. Ah, lórí kíni? Lórí kíni? Sọ ọba àlejò ọlákùsà àwọn ète wọn ni tó wọ́n tí Islam bá ti lè gbé wá pẹ́sẹ̀ Islam rè ní látara kẹta àti tẹ̀mẹ̀lẹ́kún, àwọn náà wọ alternative fún nǹkan yẹn tó fi jẹ́ pé wọ́n ó distract yín, ẹ̀ fi ní mójútó nǹkan yẹn mọ́. So ọba àlejò ọlá kó jọ kó mọ̀ jẹ́mi àti yóò bọ́ sínú páńpẹ́ wọn ẹ̀, torí pé àwọn àtàwọn àtàwọn yóò jẹ́ pé sọ pé mùsùlùmí ẹ̀rọ sọ pé you people are too you are just being over protective. Kò sí tí ń jẹ́ over protectiveness níbi kankan except that you are conscious of your religion. Ẹ̀yẹ́ máa ti ń ṣe ní ẹ̀sìn ẹ̀yẹ́ ní àgbà tó yá àwọn ọ̀dọ́ Champions League ẹ̀wọ̀n máa wọn táìmù àsìkò Maghrib sí ṣáì nínú kẹrìmọ́ kíkan méjì ọba fẹ́ wọ́ àwọn méjì àbíkọ́ ọmọ wò second half or something ṣá. So ọ̀ forí kó àdébẹ̀ ẹ̀sìn mọ́tò bí àtàkì pé kéèyàn kí ṣáì níjẹ̀mọ́ tẹ́yẹ̀ bá kí ṣáì níjẹ̀mọ́ wọ́n kọ́ lẹ̀ fún tọ̀ pé gbogbo ìdájì orí ẹ̀ ó fi ṣe náfìlà fọlọ́ bẹ́ẹ̀ tí sì ń sùn kódà kó máa nánú tí wọ́n rún lóru báyìí tí ò jí kílẹ̀ fi mọ́. Wọ́n kọ́ pé torí kó kí iṣẹ́ ilé ẹ̀ níjẹ̀mọ́, wọ́n kọ́ kalẹ̀ pé lágbájá wọn lágbájá ó fi dájú òru ẹ̀ ó fi kírun fọlọ́. Ó bá tó wá gbìyànjú jí láàárọ̀ ọjọ́ kejì, tó bá tó kí àsùbá ọjọ́ kejì ní jẹ̀mọ́, wọ́n kọ́ fún pé ìdájì òru tó kù náà ó tún fi ṣe náfìlà fọlọ́ nígbà tí ń sùn lọ́wọ́. Wọ́n wá lọ dọ́gbọ́n àtàṣì kí ní ẹ̀mọ́ tó fi níṣẹ́ kí ń jẹ̀mọ́, wọ́n bá yọ̀ jẹmọ́ yẹn lọ́wọ́. Ẹjọ́ òfò nígbà bá gbọ́tàn lọ́wọ́ àrò pé mo sọ fún ẹ pé bá nẹ̀ ẹ́ àdúgbò àdúgbò ẹ̀kọ́ táyé ọ̀jẹ́ ní òdíjọ́ òrùn sùnbọ̀rọ̀ àsùbá òtún bọ́ wọn lọ́wọ́. So àmọ́ wọ́n pé ẹlẹ́ni àpẹ́ kò lè tó bẹ́yẹ dá. Look at the way you people are attaching importance to non-issues. Kí ni jẹ́ non-issues?
Àtún highlight.
Ẹlòmíì tó kí wọ́n highlight yóò gbé mọ́ Ọlọ́run kó ṣàánú wa. Ẹlòmíì àbọ̀ náà fà fọ́ fà highlight wọ́n lẹ́gbẹ̀ẹ́ lójú kò sí àsìkò róòtọ́ kò sí jẹ́ yóò kó gbé highlight pé èmi ìwọ máa ṣe wọn á wọ highlight, wọ́n sì highlight ní wò tí wọ́n fi kí ogbò mọ́ lọ́wọ́ tán. So nínú ètò wọn lọ́wọ́ so pé gbogbo tó jẹ́ wọ́n gbìyànjú láti make sure pé àìsẹ́ gbogbo tí Islam bá ti gbé wa, àwọn ti mọ̀ pé kò sí nǹkan tó dáa bí Islam àti principles ẹ̀ nípa àlámọ̀rí gbogbo àlámọ̀rí yẹn yẹn. In all ramifications, kò sí nǹkan náà tí ẹ fẹ́ sọ wípé Islam ò tí wá ojútùú báyìí ojútùú sí. But ẹ lọ aṣọ pé ẹ̀sìn ìjọba là ń sọ pé ẹ wà lámọ̀dé ká mọ ẹ sickness bá dé, ó ní ẹ̀mọ́ fún ẹ ló gbórí sí àrùn tí ẹ ti pariwo láyé ṣé HIV AIDS, okay, HIV AIDS. Tẹ́ bá you trace, ẹ lọ gbogbo àwọn àrùn yẹn o. If you trace the background of all these sicknesses, gbogbo àwọn àrùn wọ̀nyí, tẹ́ bá padà lọ wò, ẹ máa rí pé wọ́n ní ẹ conspiracy theory, people are conspiracy theorists. Wàhálà ti ẹnu we are tó bá gbọ́dọ̀ pè á nù àfaramọ́. Ṣùgbọ́n if you go history, tẹ́yìn bá lọ wo ìtàn tó dẹ̀ wà informed dáadáa, tó dẹ̀ ní exposure, ẹ rí ibi tí wọ́n lọ link tí wọ́n link àlámọ̀rí ọ̀rọ̀ HIV AIDS ní pé nínú synthesized virus olówà tí wọ́n dídì fẹ́ fi ṣe ní ogun, fi já àwọn ààyè kan láti fi reduce population wọn, àwọn àtàkì ẹ̀mọ́rísìsì nǹkan ẹ̀rí Lassa fever, ẹ̀wọ̀n tó yá ìkànlẹ̀ Ebola, Bàbá wá pẹ̀lú àwọn táwọn sọ nígbò ya èwo náà tún gbé ta nísìn, òun ní COVID-19, wọ́n tún yá wọn ní Omicron kìnìkan. So what has look at you don't ask them kí ni ó fa ọgbà àwọn àìsàn, wọ́n sọ fún mi pé you go everything you Africa ní Africa, ẹ má jọ bọ ọmọ nonsense. Africa ní gbogbo ẹ ti wá. So wọ́n wà padà padà sí pé ibi tí wọ́n ti mú wá o, Africa ni. Àmọ́ wọn ò sí rọ́pamọ́ lórí ọ̀rọ̀ COVID-19 ti ń bẹ́lẹ̀ yìí. Gbogbo alamọ̀bí tí ó ti wá ló bá tán. Àwọn ẹgbẹ́ ìtàn àmọ́ ni wọ́n ti kí ló ti wá Áfíríkà gangan náà ní kíní kan ti wá. Ọlọ́run tó wá mú àwọn ẹni tó wá ń pa ẹ̀mí èèyàn, Ọlọ́run ló ní àdẹ́fẹ̀mí à ń yọ ẹ̀mí èèyàn téèyàn bá ti kú, a gbọ́dọ̀ pítí ẹ̀mí. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ń pa ọwọ́ tí wọ́n fi ọ̀nà tí wọ́n ń gbà gbógun ti gbogbo ayé látara Islam. Ẹ lọ wo gbogbo ẹ̀yìn tí Islam, look at ẹwọ Maiduguri tí wọ́n láwọn táwọn àgbẹ̀ terrorist terrorize population Maiduguri ó mọ̀ lágbọ́mọ̀ pọ̀ gan wọn ni. And tẹ́ bá wọ́n sọ̀rọ̀ Islam ní Nàìjíríà ní Islam Maiduguri happens to be the best Islam ní Nàìjíríà táwọn ní. Kò sì ní Islam tó dá tó lójútu jù lọ tí ò ní jàgídíjàgan, Maiduguri, Borno, níbi tó jẹ́ pé láti ìpìlẹ̀, right from time ló ti jẹ́ pé ìlú yẹn ìlú ẹ̀sìn ni. Kódà a rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń sọ Lárúbáwá as their mother tongue, official language níbẹ̀ yẹn, ṣọ́ Arab. Ibẹ̀ wá ní target Boko Haram. Àwọn Boko Haram mùsùlùmí ni o. Ẹjọ́ tí mùsùlùmí bá sọ Islam tó dáa jùlọ tí aláàkọ́ pé mùsùlùmí àwọn ní terrorist group tó wọ́n jẹ́ religious terrorist group, wọ́n jẹ́ mùsùlùmí. Àwọn tí Islam wọn láàdá ìjọba ni wọ́n lọ mọ́ pa. Tẹ́bí ìbá jẹ́ mùsùlùmí fẹ́ pa àwọn èèyàn, east kan ní ó lọ, wọ́n fẹ́ pààyàn yóò àjẹbi tí Islam ẹ̀ lójú jù lọ ni wọ́n máa wá pa. Wọ́n wá sí bí àwọn tó máa ń pè ní mùsùlùmí, kí ní máa ń pè mùsùlùmí wá ń bí náà, mùsùlùmí wá fẹ́ gbá mọ́ olórúkọ kan tó máa ń pè Haúsá mùsùlùmí ilẹ̀ Yorùbá ń bí, mùsùlùmí kan tó Islam kan tó rò pẹ̀lú ọba ẹni mọ́ tó máa fẹ́ máa pààyàn sí síbí kan ni wọ́n wà, síbí kan ni wọ́n wà. Kájọ máa tara wa jẹ báwọn. So nínú àwọn ẹwọ́n the same set of people tí ó ta weapon fún ìlú ká fi gbógun ti terrorist náà ní ta weapon fún àwọn terrorist tí wọ́n fi pa aráàlú. What are we saying? Ta ni wọ́n sólùfẹ́ wa nù bí wọ́n ṣe wọ́n ṣe káàkiri ilẹ̀ lọ́wọ́ lọ wo gbogbo àwọn àyè náà tí ó jẹ́ pé Islam lẹ́nu dáadáa níbẹ̀ tí wọ́n dẹ̀ ń gbádùn pé ẹ lọ́wọ́ tí wọ́n fojú wọn rí, tí wọ́n fojú wọn rí. Ọba àlekè ọlá kó là wá kó nínú ètò ọ̀tá. So nínú ọ̀tá ara ayé, èyí ọ̀tá mùsùlùmí kan, ọ̀tá ara ayé wọ́n wá gbógun ti Islam, gbogbo ara ayé ló gbógun ti. Torí Islam ọlọ́run, torí pé the objective of Islam olùgbàgbà innama maqsadu din al-haylula duna fitnatil insan. Etí ojú objective of Islam gangan ni wípé kó dínà má gbogbo tó bá lè kó bá ọmọnìyàn, tó bá lè fọmọnìyàn lẹ́sẹ̀ sínú orí ibú, ẹ̀sìn wá di objective ẹ̀sìn nìyẹn. Tó bá jẹ́ pé tó lè làyẹn ní orí ibú ni wọ́n ń gbógun tì, ẹ ti gbógun tì ta ni? Sọ́tà ara ayé kọ́nù tó fẹ́ tó gbára ayé bọ́ ní orí ibú gan. Bí wọ́n ṣe jẹ́ nìyẹn. So àwọn ọ̀tá tó lágbára jùlọ tí mùsùlùmí aráná tí wọ́n fojú rí tí wọ́n ń bẹ lọ́hùn sí lójoojúmọ́ wọn làwọn ará bí àwọn ló le jùlọ lọ́tà ẹ̀sìn. Wọ́n le jùlọ lọ́tà ẹ̀sìn torí pé wọ́n mọ̀ òdodo, wọn ò tẹ̀lé ni, wọn ò dẹ̀fẹ́ kára ayé kankan ó tẹ̀lé òdodo yẹn. So bí wọ́n ṣe rí òun nìyẹn, èèyàn bẹ́ẹ̀ ni wọ́n. Ọba àlékè ọlá kó jọ kó gbé wà lékè wọn. Mọ́sọ̀ ọlọ́run ti ṣàlàyé oríṣi nǹkan tó pọ̀. Ẹ lọ wò nísìn, àwọn náà ni wọ́n wọ Saudi tí wọ́n fi dẹ́rù sí nǹkan mẹ́yẹn. Èmi àti náà bá a ṣe ń wò láàbí ti gbọ́ oríṣi nǹkan tí wọ́n ń ṣe. Ìpínlẹ̀ ìtàn ṣe yíò ní náà ẹ Saudi tán ṣe kan ṣe kan jíò ní tí wọ́n yin báńgà gbà ọ̀ báyìí tí wọ́n táwọn obìnrin bọ́ òwú lọ rẹpẹtẹ wọ́n ṣe júlẹ̀ rẹ̀ àná táwọn máa ṣe kíní ẹ̀ ní àwọn táwọn ṣe lásìkò Christmas báyìí tí Nàìjíríà tí wọ́n rántí ṣe gan ní Nàìjíríà wọ́n láì jọba Saudi ṣe.
Christmas carol.
Ṣe kàrò dot kàrò olùkọ́ kan pè é ṣe kàrò lólò ń jẹ náà o, kíní kan wáyé ní àbí kíní kan pè Halloween, ẹ̀ṣẹ̀ jáde Halloween. Saudi ṣe lọ́dún yìí, wọ́n celebrate Halloween lọ́dún. Yes, wọ́n ṣe Halloween kẹ́rin lọ gbogbo wọ́n ṣe gbogbo ẹ̀rọ lọ sọ́dọ̀ èyí tí wọ́n ná fi design gbogbo òlú fún Christmas. Mélòó náà, mélòó tí lára Ọ̀yọ́ ṣe tàbí Nàìjíríà tó gbé láì rí bẹ́ẹ̀ fún Christmas, tó sì jẹ́ pé how many Christians ló wà ní apartment tàbí kò sí yóò sí church nílùú tí ò ní church tó sá sọ pé a ní láti respect ẹ̀sìn àwọn ẹ̀yà ó sí mbẹ́ o. Wọ́n ti penetrate ẹnìyẹn, àwọn táwọn wí nù. So wọ́n ti penetrate bí wọ́n sọ ẹ wá Ọlọ́run kó sáà náà wá so Ọlọ́run, ṣùgbọ́n wọ́n sọ gbogbo táwọn kó tẹ́kùtẹ́ lónìí pátá Ànábì sọ gbọ́ ẹlẹ́ sallallahu alaihi wasallam. Wọ́n Ànábì sọ pé wọ́n wo Káàbà alájọ sọ̀rọ̀ pé ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ ebi kọ́ sọ Ànábì lọ sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Kì í sọ̀rọ̀ tó dùn yẹn láti sọ nìyẹn pé wọ́n padà penetrate pé wọ́n padà wó Káàbà. Káàbà tí a búrò àṣẹ tí yóò ní tí ò rí wó. And kí ni yẹn will never happen except through these people. Àwọn èèyàn náà ni. Ṣùgbọ́n Ọlọ́run pé wọ́n tó kọ́ Ọlọ́run wa padà kọ́kọ́ àwọn yóò fi pa mùsùlùmí káwọn nígbò bá yá. Bí ẹgbẹ́ sọ pé gbogbo nǹkan wá tá nígbò bá ní táìmù táìmù sọ yẹn, gbogbo nǹkan yẹn náà bí páyé ti ń jó lọ ní nǹkan yẹn ó jẹ páyé súnmọ́ yẹn lọ ní nǹkan yẹn jẹ́ pàtó bá ṣẹlẹ̀. Gbogbo nǹkan yẹn ní wá tí wọ́n bá sàpamọ́ sí lábẹ́ ẹ̀ ní mọ̀ kẹ́kẹ́ mùsùlùmí máa bọ̀ ara bí kan wà lẹ́yìn mi bí tó sápamọ́ wá fi nǹkan sí lẹ́yìn igi kan tára ànábì ló sọ igi yẹn. Tẹ́ bá lọ wo àwùjọ wọn lónìí, wọ́n ti bá gbé igi yẹn tó pọ̀. Ànábì tí wọ́n tẹ̀lé bọ̀ wọ́n rí àfẹ́lẹ̀ pé gbogbo nǹkan láyé ní ó padà wọn sọ fún àpẹ wá mú ó bọ́ síbí, àfi igi yẹn nìkan ní ó gbà wọn sára. Ànábì tí wọ́n tẹ̀lé nù, wọ́n sì gba prọfẹ́sì pé igi tó gbà wọn láyé wọ́n wá lọ gùn tó pọ̀ káàkiri ayé pé àwọn ti gbọ́ àwọn wà gùn àwọn ẹ̀rí sápamọ́ sí ẹwẹ́ tí wọ́n tẹ̀lé. Wọ́n mọ̀ pé tó bá sọ òdodo ni. Sọ pé wọ́n mọ̀ ẹni tó burú jùlọ tó sọ̀rọ̀ bá jagun lẹ́ni tó mọ̀ tó jẹ́ pé fẹ́ ẹnu ẹ̀ ní ìgbésí kíni ní ìjó gbà. Ẹni tí ń bá báyẹn jàjà fẹ́ ìjà kéta àkéta bọ̀rọ̀ kúlù lè àdáwàtì wọ́n tó rí já ṣàfà àtúhà wọ́n ilá àdáwàtà man àwàdáka min hasadi ilá àdáwàtà man àwàdáka min hasadi. Gbogbo ọ̀tá ní máa ló lè tán lè parí ẹ̀. Àfẹ́ bá jẹ́ pé ń bá yẹn ja ìjà ìwọ jù ọ́, ẹ̀rí èmi jù ọ́, ìwọ jù mí, ìjà ìtanú ta lára ẹsẹ̀ ìjà lára yìí tán. So ìjà lára ni òní tí bí wọ́n ṣe wọ́n sọ́ra ni wọ́n ṣe o. Ànábì sọ gbogbo ẹ̀kọ́ tó sọ ọlọ́mọ sábà kí Ànábì sallallahu alaihi wasallam. So kò jẹ́ kó wọ́n mùsùlùmí lójijì mọ́, ẹ tọ́rọ̀ ò bá yé tààrà ní o mọ̀ bá lójijì tí nǹkan bá táwọn kan bá ti hàn fóòdù. Ìgbà tó bá Ànábì bá sọ̀rọ̀ lẹ́bẹ̀ẹ́, ìgbà wọn ni ó ṣẹlẹ̀ ní kíni òní ẹ béèrè àwọn gán mọ̀ bẹ́ẹ̀ ló fi jẹ́ kí wọ́n gbégi yẹn káàkiri ayé. Sọ ọba àlejò ọlá tó ṣe ìdáyà tiwa gbogbo tí máa padà sọ yẹn nù láyé, Ọlọ́mọ jù sẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa láyé láyé. Ìjẹ́ àìmọ̀kan ni, ìjẹ́ ìyà ni, ìjẹ́ òṣì ni, ìjẹ́ ìsàn ni, ìjẹ́ wàhálà ni, ìjẹ́ sọ̀rọ̀ ayé kẹ́ni ọlọ́mọ jù kẹ́nìkọ̀ọ̀kan wa láyé láyé. Èyí tá a dúró lórí ẹ̀yìn gbogbo àti wọ́n sọ pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn ò ní ṣe bẹ́ẹ̀, kódà àwọn tó ti ṣe bẹ́ẹ̀ ọlọ́mọ jẹ́ kó dá jù wá lọ. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi. Sọ́nà àbí.